Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí mo mọ̀ yàn pé mo sì máa mọ àwọn ọmọ ọjọ́ tó ń lé tí mo lè pè àti gba fóònù lọ́wọ́ mi, mi lè pẹ́ anybody. So ẹbí mi ṣàràjọ, wọn kó 350,000.
Owó kíni?
Owó bail mi.
Wọ́n gbowó bail.
Wọ́n gbowó bail lọ́wọ́ mi, so àsanwó bail. Wọ́n gbé wa lọ sí Yaba Magistrate Court, wọ́n ní kò ṣiṣẹ́ from Yaba Magistrate.
Tí wọ́n wá bail yín?
Bail náà la fẹ́ gbà ó. Tó di òṣòro báyìí o. 350 ni mo san fún ọlọ́pàá, so.
Tán ní kẹ́ ẹ san?
Bẹ́ẹ̀ ni, ọmọ ju àná IPO mi àti Alhaji Saudi.
Àwọn náà ní kẹ́ ẹ sanwó?
Àwọn ní so.
Tán fi dá yín sílẹ̀?
Wọ́n fi dá mi sílẹ̀. So ìgbà tí ọ̀rọ̀ bail ò ṣẹlẹ̀, a padà sí Sabo Police Station. So ìgbà tá a máa padà sí Sabo Police Station, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yọ ni, wọ́n kàn ní DPO ń pè mí ni.
Wọ́n lè lọ sí magistrate
Àwọn náà lọ magistrate court, a lọ magistrate court.
Nígbà tẹ́ dé magistrate court, kí ló ṣẹlẹ̀?
Magistrate court sọ pé time tó kó wa wáyé, court ti close, kó gbé wa wá lọ́jọ́ kejì, which ṣùgbọ́n wọ́n mọ̀ pé court máa ti close by that time tó gbé wa lọ, 3 o'clock. So ìwọ owó tí wọ́n gbà túlù nìyẹn o, 350 ti jóná nìyẹn o. So pé a máa tún wúwo mi nìyẹn o. So wọ́n tún ní ká lọ wá 150,000 wá again.
Ahead of ìjọ kejì.
Tó máa tún san, wọn tẹ̀ wá gbé mi lọ lọ́jọ́ kejì. So ọjọ́ kejì yẹn ni wàhálà bẹ̀rẹ̀.
Wàhálà wo?
Wàhálà tó bẹ̀rẹ̀ ni pé DPO kàn déédéé pè mí ni pé, "Ah, Olúwàfẹ́mi," wọ́n ní.
At this stage, let me go on. So he said, for those who don't speak Yoruba, he said at a point after the recording of that video and everything, and he went to Olukoya, was begging Olukoya. They did not answer. They took him back to police station and he was remanded. He said later they said they will bail them. So his brother brought 350,000. They went to get the money and they brought it so that they can be bailed. And maybe they will be taking them to court later. He said they now took him to court at a time they know the court will not be open or function. So when they got there, court to say they are closed. That why did they bring them at that time? So they took them back to the police station. Now that 350 was gone and gone forever. They have to look for another money again if they have to go to court the second day. Okay, so na there we dey now. Wonderful. Hey.
Èmi rányàn sí Olúkọ̀yà, mo kọ lẹ́tà pé báwo lèmi ṣe máa lórí lórí inú police station pé èmi kọ lẹ́tà sí Olúkọ̀yà láti máa bẹ̀bẹ̀. Mo dẹ̀ dọ́dọ̀ DPO lóòótọ́, DPO Samuel ló ń jẹ́ ní ọdún náà, 2008, wọn ló wà ní in charge Sabo Police Station. Mo dẹ̀ kúnlẹ̀, mo dẹ̀ bẹ̀bẹ̀. Ah, mi kọ lẹ́tà. Ó dẹ̀ yọ pistol, ó yọ, ó gbé sí mi lórí pẹ̀lú ìbọn tí mo rí. Ah, n bá ní kó máa yẹn tí ó bá, ah, mo yá bẹ̀bẹ̀, mo kọ lẹ́tà ẹ jà.
Ṣé ẹ̀dẹ̀ kọ lẹ́tà lóòótọ́?
Ah, kọ lẹ́tà, mo mi ò kọ lẹ́tà, mi mọ bí lẹ́tà ṣe jẹ́. Pé mo ṣé tí ma tún wá bẹ́ẹ̀ bẹ Olúkọ̀yà tó jẹ́ bàbá mi tí mo pè ń bàbá. Ah, èmi ò tí ì mọ ẹ tó máa ní bàbá burúkú tó máa dájú bẹ́ẹ̀ yẹn, tó máa ní kí ẹ̀kún pọ̀ mọ́ oúnjẹ. Olúkọ̀yà dájú ni. So mo dẹ̀ bẹ̀bẹ̀ pé, ah, ẹ dáríjì mi. So from there, ìgbà tí àwọn kan ṣàwà níbẹ̀ náà pé àwọn tó wà ń bẹ̀ nígbà yẹn lọ́hùn, so má fi gbẹnu sọ̀rọ̀, ó tijú àwọn tó wà ń bẹ̀ torí àwọn ìjọ mímọ́.
Somebody is saying the video implicates him. May you never see problem with Nigerian police. Sọ pé àmì tán bá play script. No, maybe you have not had anything to do with them. You may not know.
Wọ́n wá síbẹ̀ jọ yẹn láti wá gbé nǹkan lẹ̀, so ó fi influence yẹn, so signal tó fún wọn, wọ́n ṣe mú mi lọ sí tíátà ni àwọn pè bẹ́ẹ̀ ní tíátà.
Kí náà máa ṣe ní tíátà? Sọ́sọ́ operation bẹ́ẹ̀?
Ẹ ṣe lótú.
Sọ hospital?
Tíátà yẹn ni ibi tó ti ń tọ́ṣọ̀ àwọn èèyàn.
Wọ́n ti mọ̀ ń fìyà jẹ àwọn
Bẹ́ẹ̀ ni sà, òkè ibi tó ti tọ́ṣọ̀ mi nìyẹn. Wọ́n lù mí débi pé ah, gbé mi sórí korodóhùn, fi handcuff sí mi lọ́wọ́ àtẹsẹ̀. So máa wà ní agbede méjì. So ẹbẹ̀ sì ń lù mí nìyẹn pé èmi ò lè. Ah, mi ṣó lè ẹ mọ̀, èèyàn ti wà lórí anger, ọgbọ́n tó máa ń sọ èèyàn gbọ́dọ̀ yí padà náà ni. Ó lè ní mí o, ó lè ní mí o, ó lè ní mí o ni màá máa pariwo. Nǹkan tó bá ti tú mi lẹ̀, mi ń ṣó lé o, mi ń ṣó lé o. Ṣẹ́bọ̀n ẹ̀mí yẹn á tún máa jẹ́ kí n mọ̀ pé gbélé tí mo sọ yìí, wọ́n ti lù mí rún o. Ah, mi lè dìde ńlẹ̀ o. So ọmọ inú cell máa gbé mi o, wọ́n máa fi rọ́ọ̀bù máa wọ́ mi ní ara o. So ọjọ́ kẹta, ara mi ti wọ òkè. Wọ́n ṣe pè mí ní ẹ̀ pé kémi wá sign. Mo ní mo lè sign ìwé, àmọ́ mo rántí pé a ní lọ́ọ̀yà ní church. Wọ́n pè ní lọ́ọ̀yà Yẹ́misí àti lọ́ọ̀yà Sanga. So ọkàn mi balẹ̀ ń pé tí má ti rí wọn, wọ́n á wá tú mi lẹ̀.
Let's go on. Let's quickly do this. He said he had to beg Olukoya, and there was a day they called the DPO. I mean, the DPO called him inside his office, DPO Samuel, and said he wrote a letter to Olukoya begging that why did he write letter? He said he didn't write a letter. He said the DPO brought out a gun, said dem go scatter him head. He said he no write letter. If dem wan kpai am, make dem kpai am. He said na play him think say dem dey play with am. Before he know am, na him dem carry am go one place wey dem dey call theatre. He said that place wey dem dey call theatre na where dem dey torture person to confess to wetin he no do. He said as dem him get there, na him dem carry am, tie am, carry drum, tie am, come put am in between the drum, him body come hang. He say dem beat stupid and nonsense. As dem dey beat am, he say dem dey tell am say make e dey talk say him steal. He say he had no choice to be saying yes, him steal, him steal, as dem dey beat am. He say because dem say make him dey talk am or else dem go fight finish am. He say he no know when he begin confess say him steal. He say later dem come leave am, take am back to cell. He say after 3 days, him body come calm down. He come remember say shebi dem get some lawyer. Remember, this is a guy who just finished school and joined MFM as a worker. And he mentioned the DPO name. He say na DPO Samuel of Sabo Police Station at that time. He say when dem come release, when dem come leave am after 3 days for cell, him body come calm down. Him come remember say dem get some lawyers in that church wey him dey close to, whether make him call dem, make dem help am. Na there he wan talk now. But make we dey listen. If you have had any issues with police or Nigerian police or people close to them, you go know say something dey happen for that country. Na you make you waka jeje. Make we dey listen. Remember, this guy just finish school when he join them. Remember, he joined them as more like a student, and na so dem carry am say make e be come do pastor. Dey pay am 10 10,000. As at that time, him mates, some of him mates dey collect 50,000, 70,000, 100,000 as salary. Dem dey pay am 10 10,000. Shebi you people are working for God? Ẹni orí yọ ó dilé. Make we dey hear go.
So ọjọ́ tí mo rí wọn yìí, ọjọ́ yẹn náà ni ìbànújẹ́ dé bá ọ̀tá mi.
Lọ́ọ̀yà yẹn àta làwọn ń ṣiṣẹ́ fún?
Lọ́ọ̀yà Dr. Olúkọ̀yà ni wọn àti lọ́ọ̀yà Sanga. Àmọ́ èmi rò pé Èmi rò pé mo ṣe rí wọn yẹn, wọ́n wá sí police station Láti wá gbà mí ni.
Ẹ wá fẹ́ kàn ṣiṣẹ́ fẹ́ yín. Láti wá gbà yín.
Olùgbàlà lèmi pè wọ́n láì mọ̀ pé olùparun náà jẹ́ fún mi jọ́ tí wọ́n sọ yìí. So mi ṣe rí wọn báyìí, inú mi dùn. Mo wà ní ẹnu géètì police station yẹn náà pé mi ní pásítọ̀ wọn bẹ́ẹ̀, mo ń gbàdúrà fún wọn. So Ní police station.
Ní police station.
So mi ṣe rí wọn báyìí àti ọ̀rẹ́ tí mo jẹ́ tímọ́tímọ́, ọ̀dọ́ rẹ̀ yẹn gbọ́dọ̀ ṣọ́ra fọ́rẹ̀ ẹni tó ń gbé nínú ilé mi, tó ń jẹun mi, àjọ lọ school ni o. Mo mú gẹ́gẹ́ bíi pé à kí n máa mo ń sanwó fún un, so kí a máa jẹ, wọ́n pè ní Daniel. Daniel náà ló ń jẹ Mọ̀ṣúdì. So ìyàwó mi dẹ̀ máa ń sọ fún mi pé kí n ṣọ́ra fún, kí n ṣọ́ra fún. So òun ni mo rí kó tẹ̀lé wọn wá. So ah, mo ṣe rí wọn báyìí, mo tajú kan, ah, inú mi tẹ̀lé, mo kí wọn àti CSO, inú mi dùn.
CSO yìí kan náà?
Bẹ́ẹ̀ ni, ó tẹ̀lé wọn wá.
Lọ́jọ́ wá.
Bẹ́ẹ̀ ni, àti chief officer wa ń gbà yẹn, chief officer, ah, Balógun náà.
Chief usher.
Bẹ́ẹ̀ ni sá, Balógun. So òun náà wá, inú mi ti dùn. Ẹ má gbàgbé, mo ní pé ọmọ yẹn kan mọ́ mi o, kàn ń pè ní Caleb.
Tẹ́ pé bàbá yín ni.
Caleb yẹn ni ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, usher lòun náà.
Tí bàbá yín tẹ̀ ní.
Bàbá mi yẹn ò ń ṣọmọ ọjọ́.
Wọ́n ti filẹ̀.
Ó wọn fi lẹ̀, ó wà nù àtìmọ́lé ń bẹ̀. Kò wọn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀mí gangan nọ́mbà po case.
Ló bá fà, ok.
Tí wọ́n pè mí mo màṣírí. So ẹ tó màṣírí nọ́mbà po ìyẹn, wọn kàn àmọ́ ni pé conspiracy yẹn kó lè rinlẹ̀ ni wọ́n ṣe mú yẹn mọ́ mi. Àbáwọ̀ tí mọ̀ nǹkan tó ń pè ní conspiracy torí àti wọnú agolo.
Nígbà yẹn.
Àìmọ̀ tó ń pè ní conspiracy, àwọn kan mọ̀ pé a máa bọ́nú ẹ̀ ní láì mọ̀ pé a ní bọ́nú ẹ̀.
Nígbà náà.
Nígbà náà.
Ṣùgbọ́n Ọlọ́run ti yọ.
Ọlọ́run yọ, bẹ́ẹ̀ ni sà.
Torí àwọn ọ̀rọ̀ òdì ṣòro láti máa sọ.
Bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni sà. Ah, olótù adáfún ọ̀rọ̀ di àwa ti gba káàmù yóò bọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òdì kẹ kò sọ̀rọ̀ òdì kan tí kò ṣe yí padà. Ah, so bí mo ṣe rí wọn nìyẹn, tó máa lọ báyìí, tó máa padà, wọ́n gbé brown envelope dání.
Bóyá ẹ máa ẹ sílẹ̀.
Ìgbà tí mo lọ sọ́dọ̀ tó kún fún owó ló wà ń bẹ̀.
Tó kún fún lẹ́tà àti Bó lè ṣe mọ̀?
Owó ló wà ń bẹ̀. Ṣé mi mo tẹ̀lé wọn nígbà tán pè mí. Ah, èmi tẹ̀lé pé pé DPO títí ni ìgbà tá a kúrò ní ọ̀dọ̀ Olúkọ̀yà lọ́jọ́ kìíní àná, ó fún àwọn ọlọ́pàá yẹn náà ní a brown envelope. So àdẹ̀kú ń bẹ̀, tó máa kú ń bẹ̀ lásán báyìí, the next thing ni pé wọ́n kàn mú mi lọ sí tíátà yẹn ni again.
Ah.
Ibi wọ́n ti lù yín lálùbọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó ti lù mí. Kémi sign. Ah, mo ní mo lè sign o. Ah, ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà ló wá yẹn, èmi ò mọ̀ pé àwọn lọ́ọ̀yà Pàmíkù náà wà. Mo ní mo lè sign, pé mo lè sign. Wọ́n ṣe mú mi lọ sí tíátà yẹn ni. Ìgbà tí wọ́n máa padà wá bá
Now, let's talk about this one again. Let me quickly translate what he just said now. He said at a point, Olukoya lawyers came with some people and members of the church, the chief usher in the church, some of the top people in the church, actually, they came along to the place and they came with brown envelope, one big envelope. He said the last time they were in the Olukoya's office, na so he share money to all the police before they leave. He said when they now got to the police station, I mean, at the police station, when the lawyer came, he thought maybe that they will sort that thing out. He said na so dem call am say make him kí náà tẹ̀sán kókó ṣe. I missed that point, please. Ah, this thing is so deep. No vex, so I can miss out some points, but at least the vital ones. He say na so dem give them envelope again. As dem leave, na im dem carry am go the theatre, begin beat am the way they beat am the first time, nearly kpai am again. In other words,
Bá mi bi tíátà yẹn.
Sorry, they wanted him to sign an undertaking, a particular document. Remember Richard Ayotunde, àbí kí lorúkọ bọ̀bọ́ yẹn náà, said something similar. Even Baruwa said they will write a letter and they will bring that letter to you and they will tell you to sign that letter. He say he refused to sign the letter. Na him dem carry am go back to the theatre, begin deal with am again. Thank you, we are all following. Thank you very much.
DPO yẹn, ẹ̀jẹ̀ IPO mi, bó ṣe yìnbọn fún mi lẹ́sẹ̀ nìyẹn.
Ew. He say as dem carry am go the theatre, na him the DPO come meet am. He give am correct. I will put the picture. I was supposed to add it to this one, I forgot. He say na so the DPO give am shakabula, you understand, gbosa for his leg, and he show the leg.
Ojú ọ̀tá àbọ̀ yẹn.
Ó ní o, ọ̀tá àbọ̀n yẹn ṣeré lẹ́sẹ̀ mi bí o.
The bullet, he say e still dey inside his leg. The place is swollen. You see am?
Wọ́n yìnbọn fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
He say dem shoot am for leg.
Àmọ́ gbogbo ẹ̀ lọ́nà àdùn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni sà. So Mo ṣáà pariwo.
His IPO. Dem shoot am for leg.
Mo pariwo ìrora, mo ké.
I will put it out later. Oh, You can't see it.
Má ṣe o.
So wọ́n ṣáà, àwọn ọmọ yẹn wá, ìyẹn ni wàhálà bẹ̀rẹ̀.
Wàhálà wo?
Wàhálà tó bẹ̀rẹ̀ ni pé DPO kan dédé pè mí ni pé, ah, Olúwàfẹ́mi, wọ́n ní èmi rányàn sí Olúkọ̀yà, mo kọ lẹ́tà pé Báwo lèmi ṣe máa lórí lórí inú police station gbé mi kọ lẹ́tà sólúkọ̀yà?
IPO, mo ní IPO, sorry.
Mo dẹ̀ dọ́dọ̀ DPO lóòótọ́. DPO Samuel ló ń jẹ́ ní ọdún náà, 2008. Wọn ló wà ní in charge Sabo police station. Mo rí wọn yìí, ọjọ́ ẹ̀ náà ní ìbànújẹ́ débọ̀ ta mi.
Lọ́ọ̀yà yẹn, àta làwọn ń ṣiṣẹ́ fún?
Lọ́ọ̀yà.
I'll try and show it again. I'm trying to rewind, but I can't get it.
Àmọ́ èmi rò pé Èmi rò pé mo ṣe rí wọn yẹn, wọ́n wá sí police station Láti wá gbà mí ní olùgbàlà lèmi pè wọ́n, láì mọ̀ pé olùparun náà jẹ́ fún mi jọ tí mo sọ yìí.
Ẹ wá fẹ́ kàn ṣiṣẹ́ fẹ́ yín. Láti wá gbà yín.
So mi ṣe rí wọn báyìí, inú mi dùn. Mo wà ní ẹnu géètì police station yẹn àpé mi ní pásítọ̀ wọn bẹ́ẹ̀, mo ń gbàdúrà fún wọn. So
Ah, kíní ìpadà sẹ́yìn ju o.
So mi ṣe rí wọn báyìí àti ọ̀rẹ́ tí mo jẹ́ tí mo gbogbo ẹ̀ lọ́nà àádùn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní sá. So mo ṣáà pariwo. Ah. Mo pariwo ìrora, mo ké ké.
Mà ṣe o.
So wọ́n ṣáà, àwọn ọmọ yẹn wá gbé mi, ọmọ tó wà nù police station yẹn.
Okay, ó ti kọjá abẹ.
Wọn ló gbé mi, ló bá mi fi ṣíbí sí mi lẹ́nu, wọ́n ra candle, wọ́n fi yọ gbogbo àwọn oró yẹn, ṣe àfún mi náà, wọ́n rà alábùkún fún mi, wọ́n lè gbàgbé tí ẹsẹ̀ fi wálẹ̀ díẹ̀.
Kì í ṣe pé gbé yín lọ sí hospital?
Ah, hospital kẹ̀? Èmi ò mọ case mi omi tí mo wọ, mi mọ̀ pé case ńlá.
I'll put out the picture later, please. He said they gave him bola on the leg. Shakabula, as in ìbọn. Then shoot am for leg. He said he showed the leg. I will screenshot it, use it as a update so that you can see it very well. And the bullet is still lodged in his leg till today. The place is swollen. You will see it. He said it went from top to down. And he said they didn't take him to the hospital. Then I saw in day, say na the members of the prison wey dem dey together take care of him.
So àdúrà mo fi ń tì. So ìgbà tí mo wọnú police station, mo rò pé ó ti tán síbẹ̀ ni. Ìyá mi wà. Tí ma ti rí ìyá mi àtàbúrò mi, wọn ò ní jẹ́ kán rí mi, lọ́ máa lé wọn padà ni. Àbúrò mi àṣà máa pariwo lọ́kọ́, ẹ̀gbọ́n wọn ń ṣe pé ó lé o, Olúkọ̀yà fi àgbà ẹ̀gbọ́n òun lẹ̀ o. Ẹ̀mọ̀ àwọn ọlọ́pàá tó ń lé ṣẹ́ mọ̀, àbúrò mi máa pariwo torí children choir ló wà. Àbúrò wọn ń ṣọlẹ̀ o. Ẹ mọ̀, kò sí wọn mọ̀ kò tún sósì, kò sí oníwèé ìròyìn tó máa lọ bá, kò sí alá ẹ tó máa gbẹ́jọ́ wọn rò gbàtà àmọ́ ẹni kankan. Ẹ mọ̀ pé àkàndá bí èrúnrún lọ́dọ̀ Olúkọ̀yà ni. Ah, olówó jẹ bí mi lọ, onípò.
Ó dẹ̀ ní connection.
Ẹbí mi dẹ̀ tún wà ń bẹ̀. So wọ́n rìn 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 rìn, ó sú wọn. Ẹgbà tí wọ́n rìn tí ó sú wọn, ìyẹn mo yẹn sọ pé gbogbo àwọn tó jẹ́ olórí, káwọn ará yìí má ṣe mí gbọ́ o. Olùṣọ́ wà, àdúrà ń gbà, àwọn pásítọ̀ wà tọ́lọ́ ń gbà fún. Àmọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó yẹ pé wọ́n ní lẹ́mìí dáríjì láti dáríjì ọmọ ọjọ́, pé ohun tó kù ń pé ńgbà tó ọmọ ọjọ́ ṣẹ̀, kò ràn lọ sọ́gbẹ̀ wọn, tó bá fẹ́ kọ́mọ ọjọ́ ló ń jọ ẹ̀ wá ní kó máa lọ. Àmọ́ ti ìdàkejì Olúkọ̀yà, wọn ò fẹ́ rí mi o. Bóyá kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ ni, torí gbogbo àwọn tó sún mọ́ ni mo sún mọ́. Ṣé pásọ Kẹ́hìndé ni, àbí pásọ Gbẹ̀sán, àbí pásọ Akínsẹ̀rúlẹ̀, àbí pásọ Bámbọ̀, àbí Ọláòyè, àbí pásọ Solomon? Àwọn tó jágbàgbà nìyẹn gbà yẹn tí mò ń sọ yìí, kó tó di pé wàá yan àwọn míì, àwọn pásọ Felix, àwọn Ọládéjọlá, àwọn yẹn wà lẹ́nugun. So ìgbà tí mo dẹ̀ rí pé wọ́n kù ń bẹ́ẹ̀ tán, alámọ̀kún yẹ tó ń bọ́ sínú ìyá ni. Ah, olóòtú, ìyá yẹn jẹ mí. Mo sì ń jẹ̀rora ìbọn Tí mo rí rẹ̀ rí.
Ó ṣó ẹ̀ ń sìn.
Wọ́n máa ní kí n dọ̀bálẹ̀ pẹ̀lú àwọn criminal. A máa dọ̀bálẹ̀, a máa ṣíjú sóòrùn. Bórùn ṣe ń ràn, tí n bá lajú, wọ́n máa lù mí bíi inú náà ni màá ti máa domi sí mi lára tí wọ́n máa lù mí ní Sábò police station. Wọ́n lù mí bíi, ah, a máa wò pé, ah, ṣé èmi náà ni àníní ni? Ah, gbogbo nǹkan tó yẹ èrò ọkàn mi gbà yẹn nìyẹn o. Wọ́n máa lù mí. Ah, mo ti di criminal lójú ọmọ ìjọ àti lójú ká má lè rí ọmọ ìjọ kan tó máa dìde pé, ah, bàbá ìfọmọdé ilẹ̀ ibẹ̀. Mo ṣe ní gbogbo wọn wicked.
Torí pé ò rí èèyàn kankan kó dìde láti ràn yín lọ́wọ́.
Mi ò rí èèyàn kankan Mi ò rí èèyàn kankan, torí àwọn tó ń jìyà lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́, torí nígbà tí mi ń jìyà ń bò náà wọ́n wà.
I love this aspect. Before I go on, he said, for those who don't understand, so the next thing he said was that his families, anytime they come around, they don't allow the family to see him. He's always hearing the brother shouting, "Leave my brother, my brother didn't do anything. Leave my brother." They will chase them away. He said there are good pastors, oh, he said, but there are plenty bad ones. That once you offend them, they will never forgive you. And he never offended Olukoya. That if Olukoya doesn't want him in his church again, I'm sure because of what he saw, all they needed to do was to send him away instead of punishing him. But they punish him that there are days they will bring him out with adding criminal. They will put them in the sun. They will ask them to lie down and face the sun, and they will beat them silly. They will beat them silly and take them back into the cell. He said that was how he was living in the cell. Let's go on.
Ṣáwọn kan náà ń jìyà ìmọ̀dí Ṣé ìyà ìmọ̀dí ni àbí ìyà
Wọ́n ń jìyà lọ́wọ́ báyìí. Èmi ò fẹ́ mọ̀ ìyà tó ń jẹ.
He now said he's happy that when he is that he's happy now that he's hearing that a lot of other people are going through some of the things he went through in Olukoya's hand. Because when he was going through his own, did anybody in the church stand up to speak for him? He said nobody. And you know, his own case was years ago. His own case was 10 to how many years ago? More than 10 years ago. He said, so if some of them are now going through the same thing, while he was going through his own, did anybody speak out for him? Did anybody fight for him? Did anybody try to fight for him and help him? He said nobody helped him. So I'm sure he's trying to refer to the likes of Funke Ashekun, Richard Baruwa, and whatever. I'm sure he's trying to refer to those people that he doesn't care what they are going through. They didn't go through half of what he went through. Say this thing na breakfast where everybody go shop.
Yín tó fi lè mú kán yán nípa aṣọ tá a fi nà yálé, ó ń bẹ lókè.
Ó ń bẹ lájà fún yàwó.
Lẹ́wọ̀n báyìí tó jọ́ máa jọ MFM.
Wọ́n ń jẹ̀yà.
Ta ló rán wọn lẹ́wọ̀n?
Ah, bàbá náà ni. Mo fẹ́ dá sọ̀rọ̀ wọn torí kò kàn mí. Torí wọn dá sọ̀rọ̀ tèmi. Mo ń sọ fún ọmọ Nàìjíríà.
He said e no concern am, nobody stood for him. He say what goes round comes round. He say many people go still chop the breakfast. He say no be only him go chop am, make dem dey chop their own too, dey drink water.
Pé mi ì bá Olúkọ̀yà lórúkọ jẹ́ o. Ní tó ṣe fẹ́mi ni mò ń sọ o. Òjíṣẹ́ Ọlọ́run ni o. Mi ẹ̀ ní ẹ̀ fi yọ ẹlẹ́ o. Torí àwọn míì bẹ sọ fún wọn títí títí wọn ò ní gbọ́. Ìdí ọtí ni.
He said don't leave there. He say he no say make you leave the church yo. He know say Olukoya no good o, but wetin Olukoya do am na him own e dey talk. His own testimony, abi na wetin his own story. Like me sef dey talk say this na my experience. He say na him experience him dey talk. He no talk say Olukoya no good to others, but wetin he do to am na him him dey talk. He say make people wey dey go the church, make dem dey go. He no say make nobody no go. Correct man. Oya.
Ṣíṣe máa ń kú sí lọ́rọ̀ wọn. Àwọn ìjọ gidi wà tẹ́lẹ̀ lọ.
Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n ti fìyà jẹ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tí wọ́n yìnbọn fún yín lẹ́sẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá,
Tán yìnbọn fún mi lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Kóòtù ńkọ́, ilé ẹjọ́ ńkọ́?
Kóòtù kẹ̀.
Ẹ lò tó ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó, àbóṣù mélòó lágọ̀ọ́ ọlọ́pàá?
Màá lò tó 30, 50 something days tí màá ní rántí tí màá.
Ẹ bá gbàgbé.
Almost 2 months.
Nínú
And no, they didn't take him to court.
Ní àgọ́ wọn, torí ibi tí mo wà ó lè dìde.
Èṣù á gún ẹ lórí. O ò lè jókòó.
Wow.
So mo ti dàbí.
Nínú cell tó fi sí.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, mo dàbí.
No court for almost 2 months.
Funfun.
Ẹ lè jókòó.
Mo ò lè jókòó.
Ṣé wàá bẹ̀rẹ̀ ní abẹ́ lóṣù?
Ah, máa tó bá.
Kí ló wà nílẹ̀ tẹ́ fi lè jókòó?
Èso wà ńlẹ̀ ni.
Òkè náà èso.
Èso ni, so mo máa dúró báyìí ni. Ọjọ́ mẹ́ta mẹ́ta tẹ́sẹ̀ mi bá ti kákọ̀ náà máa yẹ tó bá láàánú wọn náà, ọlọ́pàá ló máa ṣí mi lẹ̀ tó mọ̀ pé ah, eléyìí ò ń ṣe criminal tó máa ṣí mi lẹ̀. Ọjọ́ tó máa tó yẹ àwọn ṣọ́ọ̀ṣì kan máa ń wà, wọ́n máa gbé rice wá lọ́jọ́ Sunday, ẹ máa mọ̀ pé a wà níjọ́ Sunday.
Ẹ ní mọ̀.
Mi ò mọ ọjọ́, so ọjọ́ yẹn máa mọ̀ pé ìjọba ti rí rice yẹn máa gbà èmi ní Sunday, máa yẹ tó máa kà á.
Very disgusting.
Ọ̀sẹ̀ kan.
Gbẹ ọ̀pọ̀ ọ̀sẹ̀ kan.
Pé ẹ lè fìdí ẹ̀ múlẹ̀ gan pé iye ìjọba ẹ̀ pàtó lè.
No treatment.
Ọ̀pẹ́ bẹ́ẹ̀ o, ìgbà tó máa gbé mi jáde tí mo ti di funfun gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, the next thing yẹn kàn wá gbé mi lóru ni. Ọjọ́ yẹn ni ọ̀tá mi ò bá ti kú. Aago 12 òru, wọ́n wá gbé mi sínú mọ́tò yẹn ò pẹ́.
Mọ́tò ọlọ́pàá.
Ọ̀rọ̀ mọ́tò ọlọ́pàá, wọn náà ń ṣe patrol lọ, so wọ́n ti fi handcuff sí mi lọ́wọ́, wọ́n fi sí mi lẹ́sẹ̀, so.
Wọ́n á gbé yín pé kẹ́ ẹ lọ ṣe patrol.
Bẹ́ẹ̀ ni, àwọn á gbé mi sínú mọ́tò. Ọlọ́pàá mọ iṣẹ́ tó yẹ kán ṣe, ọlọ́pàá dẹ̀ mú tọ́. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. Tó bá fẹ́ ṣiṣẹ́, tọkọ̀ fẹ́ ṣe jẹun jẹun, ó ní àwọn máa fi ń lu àwa kọ̀ọ̀kan fún jẹun jẹun. Mo wà ní police station, mo mọ iṣẹ́ tọ́lọ́pàá ṣe, mo mọ iṣẹ́ tó ń fẹ́ ṣe, so I'm a witness to that. So wọ́n mú mi lọ, bàtà máa dé, tó lọ kiri, tó lọ kiri, mo kọ́ nípa kan land ní Third Mainland Bridge ni. Ah, Third Mainland Bridge, wọ́n ṣe gbé mi bọ́lẹ̀ nìyẹn pẹ̀lú handcuff lọ́wọ́ àtìlẹ́sẹ̀ láì ṣe criminal. Ó di chupuchupu bá ní kí n fèsì omi ọ̀sà. Ṣebí mi ni mò ń tẹ́tí oyin Gbàdámọ́sí, ṣebí mi mo mọ̀ ṣe Olúkọ̀yà. Ah, nínú omi, ah, pẹ̀lú handcuff lọ́wọ́ yìí, gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ wọ́n lè bá sọ mí sómi tán.
Wọ́n sì ti yìnbọn fún yín lẹ́sẹ̀.
Wọ́n ti yìnbọn sí ẹsẹ̀ mi o. Ah, bọ́ ṣe cock ìbọn nìyẹn, mi bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn. Ah, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ọmọ mi oṣù 5 mo ṣe bí ni. Ẹ jọ̀ọ́, mi ò máa ṣírí kankan. Èmi àṣírí wo ló wà lọ́wọ́ ti tèmi tèmi? Mo ní mi ò máa ṣírí, mi ì sọ ẹ kankan. Ọlọ́run fún mi lẹ́mìí ẹ pẹ̀lú gbogbo ìyàtọ̀ mi jẹ́ wípé mi ì sọ anything. Ibi tí ìwọ̀n bá ti lọ nìyẹn, torí gbogbo ọ̀rọ̀ kan náà yàn ń sọ, gbogbo ọ̀rọ̀ kan lè yàn sọ. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ ni pé mo keep ọ̀rọ̀ yẹn, mi ò sọ fún ìyá mi, ò sọ fún bàbá mi. Tó máa wà, ah, ẹ̀gbọ́n mi gan ti deny, ó ti disown mi, torí wọ́n ti sọ fún pé mo fẹ́ pa á.
Wọ́n sọ fún ẹ̀gbọ́n yín náà pé ẹ fẹ́ pa Ẹ̀gbọ́n yín náà.
Mo fẹ́ pa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá tún da family rú.
It's a deep word, ṣe ọ pé ẹ̀gbọ́n mi ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
Let's pause here for now. He said at a point one day, the police carry am, the Sabo police station, in the middle of the night, na im dem carry am put for inside their van, say dem dey do patrol go. He say him get handcuff for hand, handcuff for leg and chain for leg. Na so dem carry am enter the motor, say dem dey go do patrol together. Na im dem carry am go Sabo, Third Mainland Bridge, say make e face the sea, say today na today, today na im last day in life, say e wan kpai Olukoya. Na him begin beg dem, say make una no kpai me. Dem carry gun put am for him, ready to shoot am. Na him begin cry, say abeg, make una no kpai me, I no do anything, I no threaten Olukoya, I no steal him money. Make una look, I dey beg. I get 5 month pikin, pikin wey I just born. Make una think of my children, my pikin wey I just born. He say na so e dey beg dem. He say with the wound wey dey him leg, he say na so dem begin tell am say, you say I write paper for una. Ah, Nigerian police yo. He say na so him dey beg, him dey beg, say make dem no kpai am. He say one thing wey come help am be say he no mention the story of how he see the CSO for herbalist place throughout. He no tell him mama, he no tell him brother. He say and at this time, that him brother wey dey work with Olukoya, dem don poison that one mind, say he wan kpai the brother too. He say him brother wey suppose to come stand for am, the one wey dey work with Olukoya, he says that one sef no wan see am again because dem don cause enmity, say he wan kpai that one. Hey, Kábíyèsí, make we dey hear go. And I'm very sure it is possible, this is just an assumption, they will have increased the salary of that im brother wey dey work for am, as dem dey tell am say, "This your brother, e wan kpai me, e wan kpai you too. Run away from your family." No be today dem dey scatter family. That one, e join Olukoya against im blood brother, despite knowing wetin dem dey take im blood brother do. Im head no correct, e no see. Make we dey hear. Orí ẹ̀ ló burú, ẹ̀gbọ́n Olúwa Lateef. It's a lie. It's a lie kọ́. Orí ẹ̀ burú, ẹ̀yin olòṣì. Báwo ló ṣe jẹ́ lie? So ń parọ́ mọ́, ó ń parọ́ mọ́. Gunshot tó fi wọ̀n wá náà ń parọ́. Ẹ̀yin tó ti fi ọpọlọ yín jẹun, orí ẹ̀ burú. At this stage, anybody come and say nonsense, I will give you back. I will give you back. Come and support any olórí burúkú pastor here. Na dey craze, na dey ment. May you go through what this guy has gone through. Ṣé yá wèrè ni? Orí ẹ̀ ló burú, ó yá wèrè ni, ó lòṣì.
Tó bá ní pé mọ́lẹ́rìí ẹ wá, ẹlẹ́rìí pọ̀, mi kò fẹ́ fi àwọn kankan mọ́ ni. Àbúrò bàbá tèmi wà ní Mountain of Fire tí ò rí nǹkan kan ṣe sí Jẹ́gẹ́dẹ́.
Kí làwọn family yín náà wá? Kí ni gbogbo family yín wá lọ sí MFM?
Ó ju agbára wọn lọ, àmọ́ tó bá ju agbára yín lọ, tó dẹ̀ wọ́n pé bàbá ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ẹ̀ wà nù wàhálà. Ah, pẹ̀lú kò tó wà yẹn, ó yẹ kó lè sọ fún pé fún àbúrò mi ńlẹ̀, ọmọ bàbá mi lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀, filẹ̀. Tó bá tẹ̀ ní àfilẹ̀, jẹ́ kọ́lọ́pàá filẹ̀, kó má wá sí ṣọ́ọ̀ṣì mọ́. Ìyẹn sì better ju pé tó ń fojú mi ráre.
Ẹ kí ni gbogbo family yín náà wá lọ síbẹ̀?
Wọn kọ́ kìbọn.
Ó jẹ́ family compound yín.
Ṣe mi di criminal ni mò ń wọ ẹkún mọ́, ni mò ń sun ẹkún. Ẹjọ́ ẹ má pa mí, mo ṣe bí ọmọ ní 5 months ni ọmọ ń ṣe kóṣù 5 ni o, torí 27 mo bí last born mi ní Ayọ̀mídé. So mo ṣà ń bẹ̀bẹ̀ pé ìkan nínú wọn mọ̀ nígbàgbọ́ orúkọ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ áńgẹ́lì àpò orúkọ kò ní áńgẹ́lì títí ẹ̀, Ambrose lórúkọ ẹ̀.
Lára àwọn ọlọ́pàá yẹn?
Bẹ́ẹ̀ ni. Ó ní, "Make una no kill this man o. This man na man of God o. Say na the work wey dem send us na we dey do." Mi ni mi mo lè má rí mọ́, àmọ́ mo ṣe rántí pé ó sọ̀rọ̀ yẹn.
Ọjọ́ òkú ẹ̀ ò tí ì tó ni.
Nígbà yẹn.
Àìmọye tán ti padà nù bẹ́ẹ̀ tán ti máa jù sọ́sà.
Ìyẹn Alhaji Saudi ní tán.
So now, sometimes when people are looking for their family member, the guy said it was one of the police that said, "Don't kpai this guy, don't kpai this guy. This case no reach to kpai this guy." Na that one save am. Na so dem for kpai am, throw am inside sea. Im family member go come, dem go begin talk another story. Hey, oya, Nigeria Police, come and say what you know about this story. Àṣírí yín ò ní bò. Everybody cannot be lying against Olukoya. No. And the story is always almost similar.
Apá ẹ̀mí àti ọmọ ju àwọn ní IPO wọn ló gbé ọ̀rọ̀ yẹn sórí mi plan láti ìwé lọ jí owó ní Prayer City. So àwọn máa pa ẹ̀mí ní, àwọn máa wéṣì, wọn máa sọ mí sómi. Nígbà bá sọ mí sómi lálẹ́ yóò tán sọ̀rọ̀ tàmí nìyẹn tá fẹ́ rí mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú bẹ́ẹ̀ tá a mọ̀ tá a lè sọ nígbà táwa police station ìgbẹ́lọ́kọ̀ dá wa sí ni.
The guy said if dem wan kpai am that night, he say dem go kpai am. He say dem see many things, so he wan tell us wetin he see for police for their cell there, how dem dey scatter, how dem dey wey dem dey finish people and make dem disappear. He go talk am now. Tẹ bá fẹ́ pa ẹ lọ pa, kò sí nǹkan tó rí tó tún fẹ́ rí tí ojú ẹ̀ ò ti rí. Ó dẹ̀ ti ready. Òun wọ́n ti dé sẹ́yìn pé tẹ bá fẹ́ pa òun, kẹ pa òun. Ẹ̀kan lọmọkùnrin kú ló ṣe bọ́ta. Tí bọ̀bọ́ yẹn bá wá kú, àmọ́ pé Olúkọ̀yà ló ṣiṣẹ́.
Bó ṣe gbá mi létí nìyẹn. Ẹ mọ̀ etí tọ́lọ́pàá máa gbá yín, ah, ọlọ́mọdé etí mi di lọ.
Kai.
Wọ́n ṣe yìnbọn sókè nìyẹn. So ìwọ̀n tó ń yìn sókè gan, gbọ́ ọkàn mi ti rọmọ kan yìnbọn fún mi ni. Kó tó di pé wọ́n ṣe wà táàpù, wọ́n ṣáà gbé mi sí.
Ẹ dákú.
Ah, ẹ wọ́n dákú o. So wọ́n wá gbé mi sẹ́yìn búùtù padà. So mo yà wọ́n pé wọ́n gbé mi, ẹ mọ̀ kí wọ́n ti wà ní kòròfo. Ah, mo ti dòkú. Ah, èmi tí mò ń rí ìgbà yẹn, mo tó mọ̀ pé àwọn tó ń ṣe fíìmù gan ń rí fíìmù ṣe, torí mò ń rí ara mi pé mo ti jáde nínú ara mi fún ara mi báyìí, mò ń lọ.
Bí ìgbà pé spirit yẹn lọ.
Mo jáde, spirit mi jáde ni.
Tẹ́ ẹ feel ẹ̀.
Mo rí i pé èmi mò ń lọ yìí.
Èmi mò ń lọ yìí, ìyá mi ló ń pè mí, ló ń kérora padà padà.
Lójú ìran yẹn?
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé mo sùn, mo sùn, mo yẹ pé mo ṣe kúrò nù wàhálà yẹn ni. So mò ń ríra mi bó ṣe ń gbé mi sínú mọ́tò, mò ń wúra mi pé mi náà ń gbé sínú mọ́tò yìí o.
Pé òkú bí ìgbà kó máa ń gbé.
Bí pọ́n gbókù tó mo lè sọ̀rọ̀.
Blessing, I've been translating what he's saying, so just listen. I've been translating it. I'm doing it for non-speak. This video is actually for non-speaking Yoruba people to know what is going on. A lot of Yorubas have been hearing, they've been watching it. I'm purposely giving this time for you guys to know, because this is a very vital thing that many other people are going through and they did not live to tell the story. Just be calm. Maybe you are just joining us. I've been translating.
Mo ṣàn sọ.
So this guy said at a point they now carry gun and shoot in the air. He said when dem shoot in the air, him think say na him dem shoot. He say na so him faint. As him faint, he say he no know where him dey again. Dem carry am inside the boot like that. He say at that time, him don dey see himself dey waka, like he said those things that we see in movies sometimes, he say e dey really happen to some people. Say he don dey see him spirit dey comot for him body as if e dey waka go somewhere. Na that place e dey before that person came in to talk, and I'm trying to answer her. Oh yeah.
Olúwa jẹ́ n rọrùn wọ̀. Àdúrà tí mo gbà nìyẹn. Gbogbo àdúrà tí mo gbà nìyẹn, jẹ́ n rọrùn wọ̀. Ah, nígbà tí mo wò pé mo lè bọ́, mo lè bọ́ nú ẹ̀. Ah, alágbára ti jùyàn lọ, ta ló fẹ́ gbà mí? Mi lẹ́bi tó lè lọ kojú ẹ̀. Ẹ̀yin òun ẹ̀ àwọn kọ̀ọ̀kan wà tó gbọ́n jìyà tó pé wọn lẹ́bi tó lè jà fún wọn. Mo lẹ́bi tó lè kojú ẹ̀. Mo kàn ń jẹ́ ìyà yẹn ni. Ah, bẹ́ẹ̀ ni jẹ gàrí. So ìgbà tí wọ́n máa gbé mi sínú boot padà, tó wọ́n tẹ̀ mí, wọ́n dè mí mọ́bẹ̀, wọ́n wá lọ ṣáà pé a padà sí police station ní aago 3 àárọ̀. So ìgbà tí máa wọnú police station, àwọn tó wà nù sẹ́ẹ̀lì gbogbo wọn sá sẹ́yìn, wọ́n sá, wọn ò lè súnmọ́ mi. Ah, wọ́n rò pé mo ti dòkú. Ẹ wọ́n gbéyàn jáde kó padà síbẹ̀. Wọ́n gbéyàn jáde police station kó padà síbẹ̀.
Ọdún 2008 lè máa ń sọ̀rọ̀ yìí.
Ah, ojú mi rí o. IG Abubakar ló wà lórí, ló jẹ́ IG, ló jẹ́ Commissioner of Lagos State nígbà yẹn. So wọ́n fi mi lákàlàkà. Ṣe sá.
Lẹ́yìn ìjọ yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Lẹ́yìn ìjọ yẹn, àwọn wa ní à ń lọ sí court, wọn gba bail wa. Àṣà àtúnkówó jọ, mo san 150,000. Wọ́n pe lọ́ọ̀yà yẹn ní Precious Taiwo, lọ́ọ̀yà ni, láì mọ̀ pé àwọn chọ́ọ̀chì gan ló ràn wá. Èèyàn gba bí almost 500,000 lọ́wọ́ wa pé òun àtúwálẹ̀ ká lọ sí Ẹlẹ́fọ̀. Àbí tí n bá máa rí dọ́là ni o tó gbowó sá lọ. So àwọn owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ọmọ ọjọ́ mi máa fún mi tí máa kó fún wọn, ó lọ nìyẹn, àní rí wọn mọ́. Ìgbà kan mi gbàdàmàdé Ẹlẹ́fọ̀ police station, wọ́n gbé wa lọ sí, wọ́n ní wọ́n máa gbé wa lọ sí kíni. Second day, a kàn gbọ́ signal ni pé DPO ní à wọn lè gbé wa lọ sí kóòtù mọ́ o. Tẹ̀yìn náà wá ti dùn pé à ń lọ sí court, from court wọ́n máa gba bail wa. Second day báyìí, mo kàn gbọ́ pé Olúwàfẹ́mi Jimoh, ah, àwọn criminal, armed robber, ah, mo ti dé. So mo ṣe pẹ̀lú chain lọ́wọ́ àti lẹ́sẹ̀, wọ́n máa kó sí mi lọ́wọ́ ni. So mo máa gbogbo ẹ̀ máa ṣe dùgbòlù dùgbòlù pé ah, pastor tẹ̀sán ló lè Olùkọ́yà, ah. So mi bẹ̀ sí ṣépè fún Olùkọ́yà jọ yẹn nìyẹn ní gbogbo wọn, wọn wò mí àti kejì mi àbẹ̀ sí ṣépè fún, ṣépè fún mi. Gbọ́dọ̀ purọ́ fún yín lórí mo ti gbà káwọn. So happy wa ní kí n pé màmá mi, pé kí n pé wọn ṣáà pé màmá.
Lẹ́yìn tẹ́ ti lò bẹ́ẹ̀ bíi 40 àbí 50 something days.
Mi ò wá lè kà mọ́, mo ti di funfun. Ah, irùngbọ̀n mi ti tóbi, àyẹ̀wò pé mo lè ṣe, irun mi ti kún mọ́ mi lórí, àwọn pé mo wà nínú agálá.
Ṣé wọ́n fún yín lóúnjẹ ń bẹ̀?
Oúnjẹ, oúnjẹ tá a fẹ́ jẹun, oúnjẹ kẹ. Ọlọ́pàá tó bá ṣàánú mi ló fún mi lóúnjẹ, àgbẹ̀ àwẹ̀ ti mọ́ra. Ah, ìgbà tó yá gan-an, bá kàn ti wò ó pé kí n ṣáà lè rọrùn sùn, ọlọ́pàá tó bá wọn bẹ̀ bá ní ẹ wo, ẹ bá ń ra Action Bitter wá so that màá lè.
Lè fífọ system mi, àwọn ló ń bá nǹkan ti gbà ká pé kò sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì mọ́jà rẹ̀. Ìjọba bá abẹ́bẹ̀ sí ń so IPO yẹn wà gbé ibi tá à ń lọ yìí pé ilé ikú là ń lọ. Mo ní à ilé ikú, à ní tẹ̀sí mọ́ ibi tá à ń lọ.
IPO sọ bẹ́ẹ̀?
Ẹ.
Pé kí ilé ikú lẹ̀ ń lọ.
Là ń lọ yìí o. À mo ní ilé ikú kẹ, mo ní wàhálà dé kí n tètè pé ẹbí mi ò ń gbé kí wọ́n pàdé mi o. Mo níbo ni wọ́n bá gbé fóònù fún pé wọ́n pè bẹ̀ ní GRA Odùduwà Crescent.
Nílùú wo?
Ìkẹjà. That is, à ń lọ sí SARS. SARS ló ń rè nígbà yẹn. Kò sí bíyàn bá ṣe fìyà jẹyàn, àwọn kan mọ̀ pé àrà kan dọ́lọ́ ni wọ́n. So gbogbo SARS tó ṣẹlẹ̀ yẹn, àwọn kan wà tán ti kàn kò irú àwa tán kàn kò, òun ni repercussion tó ń rí yẹn. So ńgbà tí repercussion náà bá ń dé bá wọn, ó dẹ̀ ti ń dé bá wọn ní Mountain of Fire. Tó bá bẹ̀rẹ̀ sí ń dé bá wọn, wọ́n máa káànú wọn. Ẹ mú.
Now, let me translate before we go too further again. He said, after that, they took him back to the station and he woke up. Of course, he will wake up later. And they call him the second day or so that you have to call your mother. Call your mother because you need to speak to her. He said they called him out and he started raining curses on Olukoya that I didn't offend you and I have to go through all this. He said as at that time, the IPO in charge of his case now said, "Call your mother. Call your mother. We are taking you to a place that is called Pai House. Pai House." He said that Pai House is SARS office in GRA, Oduduwa Crescent. That is the SARS office that they said they are taking him there. That anybody they take there should be ready to go. So he should call his mother if there's anything he wants to tell the mother, that he may not return alive. Make we dey hear go.
Ọmọ tẹ fi jìyà tẹ káànú tí ẹ jọ wọn sára yé ń pọ́n jìyà lábẹ́lẹ̀ ọ̀nà underground, wọ́n fi mí sínú gbèkùn, wọ́n ó ṣú sí gbogbo àwọn èèyàn, wọn jẹ́ kọ́ wọn àwọn olè lọ́mọ yẹn bẹ́ẹ̀ pa ni ó tán. That's the only topic. Kò sẹ́ni tó lè sọ pé ẹ lọ gbálẹ̀, kò sí. Secondary, akàn gbọ́ signal kan ní kọ́ máa gbé wa bọ̀ ní SARS pé commissioner ní interest lórí àwọn criminal yẹn, tí omi ní criminal pé highway robbery ni wọ́n fi wá gbé mi.
Tí wọ́n kọ́ bẹ́ẹ̀.
Yeah. Wọ́n ṣe wá gbé mi nìyẹn, ó di SARS.
Ẹ jẹ́ ká, nítorí òòrùn yìí ti ń pọ̀ jù.
Pẹ̀lú olóòtú.
Ẹ kí torí ẹ jẹ́ ká bọ́ síbòjì.
Pẹ̀lú olóòtú.
He said when they were taking him to SARS, already they said he's an highway robber. So his case has to be heard in SARS. Oh yeah, they are trying to leave the sun. Ọlọ́run má jẹ́ a lọ ṣọ́ọ̀ṣì dáràn. Àṣé kékeré ni tàwọn Richard.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ta ló
So Richard case na small case.
Lára àwọn IPO yẹn ni. Ọmọ Ambrose lórúkọ ẹ̀. Ó ní à ń lọ lẹ́kọ̀ọ́.
Ilé ikú.
Mo ní Kò pa wá lọ́hùn tí ó máa pa wá.
Spy house.
Ah, ó náà máa pa wá. Ah, bí màá ti kẹ́yìn mi ṣe bẹ̀rẹ̀ sí í sun ẹ̀fún nìyẹn.
Ìyẹn tó jẹ́ PA yín?
Bẹ́ẹ̀ ni, abẹ̀ sí Bẹ́ẹ̀ ni.
Ní church yẹn.
Remember, he was not the only one arrested though. They arrested him along with his PA that saw the CSO together. I think I missed that. So both of them are the ones they are carrying around that they want to kpai.
Abẹ̀ sí sun ẹkún. Ah.
Mo mọ̀ jẹ́ àṣìṣe gbà.
Ó lágbára. Ọlọ́run má jẹ́ a lọ ṣọ́ọ̀ṣì dáràn.
Ọgbà káwọn ni wọ́n sọ fún IPO yẹn pé ẹ jẹ́ kí wọ́n gba pẹ́ bí wa, so pé wọ́n yàbá tọ́jú
àwọn ọmọ àti ilé o.
Ó gbogbo àyẹ̀ ẹ̀kan mo rí ìyàwó mi ẹ̀kan, ó gbé ọmọ mi wá kó tó pé mo kú ní ìsàbọ̀, ọmọ oṣù 5 yẹn. So mo dẹ̀ ṣàdúrà fún un pé school tí mo lè rán wọn lọ, Ọlọ́run rán wọn lọ. Yẹn pé àwa ti gbà kán pé afẹ́lẹ́kù ni. Gbogbo ìgbà tí mo sọ yìí níwájú ọbẹ̀ rẹ̀ rí mi ì tẹ̀ rú pé bẹ́ẹ̀ mo lè yé rárá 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 ni ikú ni. Ah, mo ń rí ikú ni. Ẹ jẹ́ mi débi pé
Ee, ee, má ṣe o.
Mo rí ikú. Gbàtà dé SARS, ha, Pé ayé pé méjì pé ẹ́ ibí yìí ni wọ́n ń gbé mi bọ̀ láì ṣe criminal. Ah, ẹ̀rọ Ọlọ́run bá mi pé ah, ẹni tó ń rìn títì tó ń pariwo mú gàrí kò mọ àǹfààní tó ń ní o. Ẹni tó wà nínú àhálà ọlọ́pàá tó bá jáde, á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. So mo wò pé ta la fẹ́ pè, ta ló fẹ́ gbà wá? Mi mọ pásọ̀ kankan tí mo tún lè pè. Ah, ṣé mọ̀ mọ lẹ́tà tá wọ́n tún sọ fún màmá pé ẹ lọ bá wọn kànú àbí kẹ̀kẹ́ lọ bá wọn PFM. Ẹ bá yàrá lọ bá wọn kàn, ẹ ṣàrà àwọn olùjọ mímọ́ ń bẹ̀, ẹ rà wọn kẹlúgbìn gbogbo wọn àparapọ̀ kan ní wọn. Ẹ lè sọ fún wọn pé ọmọ yín wà ń gbé kun. Ìyá mi abiyamọ ni ó gbìyànjú, ó sáré, ó máa tẹ̀lé mi ní ìgbà tó yá. Ibi tí kan tó gbé mi kó Sábò police station, ibẹ̀ ni ìyá mi ti ṣubú. So wọ́n gbé lọ sí hospital ní ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi náà tó ń ṣiṣẹ́ pẹ̀lú ó gbìyànjú ṣàpẹ́yìn tó wà lọ́gbà ẹ̀wọ̀n kò mẹ́ tó ń ṣe tó. Àmọ́ gbogbo gbà tèmi wà ń bẹ, mo mẹ́ tó ń ṣe tèmi torí mo rí èèyàn kankan. So later mo bẹ̀ sí ń rí àwọn ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi wá àdúgbò adé SARS. Ẹ mọ̀ àti wà nù bànújẹ́, kọlọ́mọ yẹ ká wà nù bànújẹ́. Ẹ ìrìn àjò tá a máa lọ tá a ní dé, kọlọ́mọ yẹ ká lọ ni.
Àmín. Nígbà tí wọ́n sọ pé ń lọ sílé ikú, wọ́n gbé yín lọ sí ibo?
Adé SARS.
Ìgbà tẹ́ débẹ̀ nǹkan?
Ah, ẹ̀rọ ló ń bá mi sà.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Sórí yí padà.
Bí báwo?
Tó bá tá máa débẹ̀, wọ́n wá kó wa lọ sí crime fighter. Wọ́n gbé mi lọ sí crime fighter. That's another things entirely. So gbogbo ìyà tí mo ti jẹ́ yẹn, ìyẹn ti lọ. Gbogbo ìgbọ́n tán yìn yẹn, ìyẹn ti parẹ́ nìyẹn.
Ẹ ṣe bẹ̀rẹ̀
Mo ṣe wá bẹ̀rẹ̀ mi pé láì mọ̀ pé ayẹ̀ tó ń wà náà dá kànga.
Part two.
Eléyìí ju part two lọ sà.
Season two.
Tá a wọ bẹ̀ báyìí, mo kọ́kọ́ rí àwọn mọ̀pó tí mo rí wọn. Ah, fún ara mi mo lọ bá àwọn ọlọ́pàá yẹn pé IPO pé ẹ jọ, ẹ jẹ́ àmà tẹ̀lé yín padà. Ṣé wọn lé àpá wá báyìí? Àwọn náà máa tọ́ba ní kó pa wọn, àwọn náà máa pa wá.
Pé ibi ẹ wà tẹ́lẹ̀ tún ó rọjú.
Ó rọjú.
Let's pause so that you don't miss it. Now, he said they took them to SARS, and when they got to SARS office in Oduduwa Crescent in Ikeja, he said he became so scared for his life. He said at a point, one of the police was saying, "Don't you know anybody in CAN? That is Christian Association." Tí n bá ṣe tán, I don't want them to distract me. I will be forgetting what I need to say. I need the English speaking people to understand what we are saying. So let them be ranting. When I'm done, I will deal with them. So he said, the advice, go and meet Christian Association of Nigeria. Go and meet PFN, the Pentecostal Fellowship, to intervene in this matter. He said, but there was no how, they don't know who anybody. There is just a common man. He said in the process, when the mother came, the mother fell. Ẹ má worry, ẹ jẹ́ kó máa sunkún. That the mother fell and they had to take the mother to the hospital. He said they now took them to a certain office. It was in that office he now knew that all the one wey he see before were just a child's play. Is now facing a real problem, which is, at the end of the day, it is likely they finish him because he saw all the mopo and their own job is to clear people. Ó yẹ máa gbọ́ lọ.
Tó ń lọ tó ń bọ̀, ẹ mọ̀ tẹ̀ tí mọ̀ pé bẹ́ẹ̀ ni kọmíṣánná pólísì ń gbé, pé ibẹ̀ ni ọ́fíìsì wọn. Lẹ́sìn takàn máa rí àwọn hand over lé IPO lọ́wọ́. Sister mi ti dé jọ̀nàjọ̀nà, ṣe mọ̀ ẹbí èmi àyọjú ó ti dé àtàìgbọ́n mi wọn ṣáà lè hàn agídí lọ́ fi wọlé. Ọdún oúnjẹ fún mi, oúnjẹ kẹ ní kàǹtí ọlọ́pàá táwọn fẹ́ jẹun níbi kú.
Kò lè lọ lẹ́nu.
Ah, níṣẹ́ mo ń gbọ́n ṣe mo lè jẹun. So kọmíṣánná dé, ọdẹ pè mí. Ẹ má bínú.
Kò sí wàhálà, ẹ emotion ni.
Ó pè mí, Tó ti máa rántí gbogbo àwọn ọmọ tí mo go through yẹn ẹ̀ pọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fún ẹ̀yin náà.
Adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́, ẹ dúpẹ́ lílẹ̀.
Wá gbé mi pé èmi ní olè tó ń jáde ní express.
Highway.
Highway patrol, highway armed robber. Wọ́n ti change topic mi. So highway armed robber. Mo rántí topic yẹn later mo jáde, mo wá rí àwọn ìwé yẹn tí ẹ̀gbọ́n mi sọ pé à màmá ti wà ní hospital, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ló wà. Bí wọ́n ṣò mí lórí TV LTV 8 èyí mi máa ṣe rí mi báyìí, ó slump.
Wọ́n dákú ńgbà tí wọ́n rí lórí tẹ́lì tí wọ́n fi ń hàn wọ́n pé Ẹnìkan tó pera ẹ̀ ní pásítọ̀.
Fi hàn. Pásítọ̀.
Tó parọ́ pera ẹ̀ ní pásítọ̀.
Tó fẹ́ ja Olúkọ̀yà lólè, tó fẹ́ pa Tó fẹ́ pa Dr.
Ìjọ MFM.
Dike Olúkọ̀yà. Bọ́n ṣe fi sí bẹ́ẹ̀ nìyẹn, kò ṣe pé kínní ah olótù bọ́n ṣe fi èmi ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí Pásítọ̀ Olúwafẹ́mi tó fẹ́ pa Olúkọ̀yà, tó fẹ́ jalè, ìyà àìmọ̀dí à ń jẹ. Bàbá yìí gbé mi lọ sí crime fighter nìyẹn. The first thing, IPO mi kàn kó ìbọn. That's first time màá rí AK-47. Wọ́n ṣe kó AK-47 síwájú mi nìyẹn life.
Kí ló ní kẹ́ fi ṣe?
Àwa ló le, èmi gangan ni ring leader tó ní pé o lè so wọ́n kó bọ̀n yìí bọ́n yẹn.
Ẹ̀yin náà fi ṣe olórí.
Bẹ́ẹ̀ ni, so mo jókòó.
Mo gbé o. For the people who don't understand English, you know when we are watching TV or we are watching some news on social media, how many of us have seen that they will line up people? Ọlọ́pàá will line up people, put AK-47 in their front, and they will say they are criminal. So this guy said he got to a point. Yoruba Gidi TV is on Yoruba Gidi TV. Fẹ́ni tó bá gbọ́ Yorùbá, ẹ lọ wò ń bẹ̀. I'm doing this because of people who don't understand Yoruba. So he said they will line up. He said they now took them to SARS office. By the time the commissioner of police came, they already told the commissioner that he was one of the highway robbers, and they showcased them on national TV as one criminal wey dey rob people. Say him go rob Olukoya, he want to kpai Olukoya. Dem come carry gun, say na him get all those guns. Oya.
Wọ́n kó wọn, máa jókòó sílẹ̀ ní SARS.
Wọ́n tò yín.
Wọ́n tó wá.
They made us sit on the floor.
Journalist.
Ṣé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ọ̀tún àtòsí, ẹ dá wọn mọ̀?
Ẹ Kẹlẹ́bù wà lẹ́gbẹ̀ẹ́ mi, yẹ bàbá mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ti kó wa pọ̀.
That is Baba Omoye, his Baba Omoyere, what did he call his name? He said the guy was there. His Baba that they took, they arrested along, and probably they thought those ones will know the secret. His Baba was there, and the other guy, his PA as a pastor too, that was arrested along. You know, both of them were the one that saw the CSO at the Juju man house. So all of the three of them were together and with other criminal. Whether those ones sef, no be all of them be criminal or criminal dey, criminal no plenty. Dem come line up gun in front of them, say na the gun wey dem wan take do operation be that. Nigeria, my country.
Ọlọ́mọ.
Ẹ wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́, so wọ́n pọ̀. Ṣé mo èyí tó máa mú fún ritual, èyí tó máa mú, èyí tó máa ṣe gbá. So èmi ní topic.
Ẹ̀yin ni wọ́n kọ Sí pé ẹ̀yin náà wá fi ṣe orúkọ yín náà fi ṣe title ìwé ìròyìn.
Èmi ní Headline, bẹ́ẹ̀ ni. Èmi
Wọ́n wá sọ pé ẹ fẹ́ rob.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Pastor.
Àwọn ìbọn tó kó síwájú yín yẹn náà lè fẹ́ lò.
Ẹ ó ní, bẹ́ẹ̀ ni.
Irinṣẹ́ tán lè lò.
Ó ní ohun tí ó bá pa ọ̀tá mi pátápátá nìyẹn. Àmọ́ pàtí kó tó di pé kọmíṣánná dé, Mohammed Abubakar lórúkọ ẹ̀. So ẹ̀kọ́ gbogbo àyẹn tí ìjà ìyàwó àmúṣe ń wo orúkọ àwọn ọlọ́pàá tó bá wá síwájú mi, màá wò gẹ́gẹ́ bí ẹni tó ń nóye, màá gbójú kò mẹ́. So bó ṣe dé, IPO yẹn three star ni lọ́lọ́run lò. Ó kàn dé ni olóhùn kọ́kọ́ máa ń ṣe inspection yẹn kó tó di pé àwọn journalist interview. So lọ́ba sọ pé ìbọn yìí, ta ló ní ìbọn? Ah, ẹsẹ̀kẹsẹ̀ ni ẹ̀mí Ọlọ́run yẹn kàn, ìgboyà yẹn kàn wá ni. Ah, wọ́n ní èmi kọ́ mọ́ níbọn. Ah, mi ń ṣọlẹ̀ o, mo ń ṣọlẹ̀ o. Ó ní ta ló wà ní IPO yẹn? Who is your IPO? Ah, mo ní òun yẹn lẹ́yìn ọmọdúnwà. Ó kàn pa IPO yẹn ni.
Ó ní kí ló dé tó máa fi ìbọn síwájú àwọn, pé ṣó mọ̀ pé nǹkan burúkú ni, pé crime burúkú ni. That's the end of the road. But tó bá yẹ kó bọ̀ ẹ̀ kú bẹ́ẹ̀ tó ń gbé wa lọ sínú station wọn yẹn, ẹ̀ wọ́n máa pa wá ni.
Kai.
So end of the road ní SARS, wọ́n máa ti kọ́ síbẹ̀, arm robber, end of the road. Arm robber kì í last in SARS fún one week. Yóò ń last. Ẹ mọ̀ pé ọlọ́pàá ní license to kill. Ibẹ̀ láti mọ gbogbo pé òfin tí yóò mọ̀ ń ta tó yẹ kó máa kọ́ yàn. Ibẹ̀ láti mọ̀ pé ah, òfin wà. Ẹ̀ ń bá níjọba òsì ìjọ parọ́ ni. Kọ́lọ́májà wọnú wàhálà ni.
Àmín o.
Ah, mo ní end of the road. Ah, wọ́n ṣe.
Let me be taking this so that you will not miss anything. Let's finish first. People have been asking. No, this guy has interviewed him. There is no need interviewing him except people want to help him out. And I think what he needs is not even money at this point. What he needs is asylum. He should seek asylum. With this interview and all his evidences, they will grant him. He needs asylum to leave that country. Now, he said where they were lined up, he said before the journalist will come and start recording them and interviewing them, he said an IPO with three stars came. He said that IPO was his angel. He said the IPO now said, the IPO is supposed to inspect them. That as he was inspecting them, he now asked them, he now asked him, face him as the leader of the gang, that he was made to be seen as the leader of the armed robbery gang. He mentioned, so as they were asking him, he said they now ask him, "Are you the owner of all these guns?" He said he now told the IPO that no, I don't, this gun is not my own. Oh, they me warn me. Please. That the gun is not my own, no. I am not an armed robber, oh, and all that. He said it was at that point, the IPO now called his own IPO, IPO Omojua, and said, "Why did you do this when he is not the owner of the gun?" So make we dey hear go. I don't want you to miss the point. This is the crucial aspect, and this will open our eyes and make us to, and so that we can let the government can know that all the things they are doing, the police, we dey look, àṣírí wọn ti ń tú. Some things they are doing, we will just see people. That means there are innocent people that they line up to show us on TV. And the guy said that by the time they are finishing with them, there is a place they are taking them to. He said they write "end of the road" in that room. That once you enter that room, you can never come out alive. That once you enter that room in that SARS office, they wrote "end of the road." You can never ever come out alive.
Ẹni kan kó báyọ̀ náà ṣe yẹ kó lẹ́gbẹ̀ẹ́ bọ́n yẹn nìyẹn, AK-47 wọ́n ṣe wọ sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n wá wọ Wọ́n wọ dàbí kan síwájú àwọn míì.
Wọ́n ṣà wọ kú mbẹ́. Ẹ mọ̀ pàṣẹ wà wájú káfíńtà. So àwọn ìgbà tó máa wọ́n ṣe ní kí n dìde nìyẹn, wọ́n ṣe gbé wa lọ sínú conference lọ́dọ̀ commissioner gangan nìyẹn.
Mind you, àwọn oníròyìn ti lọ. Wọ́n ti ṣe tiwọn.
Oníròyìn ti ṣe tiẹ̀ o.
Kai.
So wọ́n ti ṣe tiwọn. So headline yẹn, wọ́n á tún gbé mi lọ sí conference lókè láti interview mi.
Àwọn oníròyìn ló wá ṣe.
Àwọn yẹn, àwọn ATV, mo ṣe rántí àwọn oníwèé ìròyìn àwọn.
Every Friday evening.
láti Aláròyé kí mo ṣe rántí díẹ̀díẹ̀. So wọ́n dẹ̀ interview mi. Are you a highway robbery? Mo ní, "I'm not a highway robbery, I'm a pastor." Nǹkan mo dá wọn lóhùn nìyẹn. Gbàtọ́ dẹ̀ bí mi lẹ́ẹ̀mejì tí IPO mi pé mi ò dá wọn lóhùn, ló sún etí mi, gbẹ́ etí mi. So mo pé ọ̀yà yẹn kàn wá ni tí mo fi sọ̀sọ̀kúsọ mẹ́.
Ṣé wàá sọ?
Sorry about that.
I'm not, mo náà mi pastor. Wọ́n ṣe mú wa kó bẹ́ẹ̀ nìyẹn. Àwa mú wa lọ sọ́dọ̀ IPO. Ìgbà tá a máa dọ́dọ̀ IPO yẹn.
Oh.
Promise lórúkọ ẹ̀ àti Ọlá. So ó wù mí, ó wù mí títí. Ah, ó ní, "You are a man of God o." Ah, ṣé à ń dákẹ́, mi lè sọ̀rọ̀ wájú kan. Ó ní kò ń sùn kọ́kọ́ fún mi pé ọmọ Ẹdó lòun. Ó ní gbogbo ìwé tí tán ti kọ wá àti ibi tán ti lọ ṣe fíìmù yẹn, má gbàgbé o. Ó wo gbogbo statement, ó wò, kò rí ètò tẹ́ lọ́rùn.
Ó wá náà máa lọ padà lọ ṣe investigation lórí ibẹ̀. A lọ ṣe investigation, wọn ò rí nǹkan tó ń jẹ́ fíìmù detro, gbogbo ẹ̀, gbogbo fíìmù yẹn wọn kó wá síbẹ̀ o.
Gbogbo fídíò tí wọ́n ṣe.
Wọn kó kankan wá sí SARS. Àwa bẹ̀rẹ̀ statement.